Quwwata
Illa billahi aliyyil azim.
Gbogbo abiyamọ ayé tó náà fẹ́ fojú sunkún ọmọ lọ́nà kàṣí Sunday Igboho.
Ẹ̀rọ wa nẹ̀ka sí Ìgbòho ṣá.
Àwọn fáàrí Nàìjíríà ni.
Bẹ́ẹ̀ ni ẹni tí jẹ́ mọ́dé lẹ́yìn o.
Kì í ṣe fáàrí ilẹ̀ Yorùbá nìkan, fáàrí Nàìjíríà ni.
Pátá.
Fáàrí àgbáyé ni.
Fáàrí àgbáyé wọn fẹ́ wọ́n kọ̀.
Fáàrí Ẹdẹ rí o.
Fáàrí Ẹdẹ ni.
Fáàrí ìpínlẹ̀ Ọ̀ṣun rí o.
Fáàrí Ṣakí.
Fáàrí Ọ̀yọ́ rí o.
Fáàrí Ìgbòho.
Fáàrí Aláàfin ọ̀fọ̀ Ọ̀yọ́ ni.
Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ wọ́n kọ̀.
Fáàrí náà ò ní wọ́ọ̀kùn.
Amínú.
Àdúrà ju èpè lọ.
Wọ́n máa ń jùlọ.
Torí pé ní èdè máa ṣe àdúrà sì kì í ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tí ìbá ṣe tètè sọ̀rọ̀ làgbà tí kọ́kọ́ sọ̀rọ̀.
Wọ́lá.
Ìdí ìbá kọ́kọ́ sọ̀rọ̀ ní làgbà tó kọ́kọ́ sọ̀rọ̀.
Allah.
Àdúrà ju èpè lọ, èpè tètè máa ṣe ṣùgbọ́n àgbà ní ló gbájú.
Ó máa ń bẹ́ẹ̀.
Àdúrà ní máa rí èpè dànù.
Wọ́lá.
Ayé ò ní mú yín.
Amínà.
Àyà kan ní bá kà fún wa gbogbo tó bá mọ̀ ká ní kọ́ka.
Ìwọ tó bá máa ká máa ṣàmì.
Kátó wá sí ìsìlẹ̀ àtàbí tó bá ọjọ́ tẹ wáyé gan ọjọ́ Sunday.
Bẹ́ẹ̀ ni Ìgbòho.
Ènìyàn ayò yà kọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Bá máa kà kọ́sá náà kà sí ọ̀ ṣé là ń débẹ̀. Ẹ ní sùúrù.
Amínà.
Ọ̀sẹ̀ tí ò ní tí inú rẹ̀ ò dùn, tí inú rẹ̀ ò ní dùn.
Wàláì.
Àfẹ́tọ́lọ̀ bá ń bá jà.
Àfọ̀tọ́ Ọlọ́run ni ó máa bínú.
Ẹ bá ka kò sí ìkà fún wa. Bismillahir Rahmanir Rahim.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
Ẹ wá sí yáhù yá kọ́ yóò mẹ́ta mẹ́ta.
يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم.
Ẹ wá nàka sí wọn báyìí.
Ẹnìkan ní bá wọn ti mú kàdá ní.
Ẹ wá tẹ́ wá ka ìfún àti ìbéèrè owó lọ́wọ́ yìí.
Wàlá ṣé torí Wàlá.
Àti kò béèrè owó lọ́wọ́ yìí báyìí. Ìbéèrè owó lọ́wọ́ yìí. Àádà wá ka yìí torí ẹni tí bá ń kájú béèrè owó tó fẹ́ tàjọ kọ̀ǹfà.
Wàlá.
Bá ti kájú béèrè owó tó gbé dájọ́ kọ̀ǹfà mu.
Lọ́dọ̀ máa dé yẹn mọ́.
Àwọn yìí sábà béèrè owó lọ́wọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì fún wa lówó tó mọ níwọ̀n.
Insha Allah wákà.
Fún wa lówó tó yanjú gan.
Bẹ́ẹ̀ ni.
Torí tó àti débi látàárọ̀ ẹnì kan ò tí ì gbowó kankan pariwo ẹ̀ pé ee. Ibi tẹ́ ẹ bá wà tí ẹ bá kéde Sunday Igboho tí àkéjì owó ń bẹ̀ ẹ̀ tí ì débẹ̀.
Wàlá. Bóyá wákà.
Káwá síbi ìyàwó ká mọ̀ pa 1 million.
Bẹ́ẹ̀ ni.
Káwá síbi ìyàwó ká mọ̀ pa 500,000.
Wàlá.
Káwá pa 10 million, ká mọ̀ pa 2 million.
Allah.
Wà lẹ́ẹ̀kan sẹ́yìn ìlú ní láàpẹ̀ mọ́sálásí náà. Ẹ̀yin lẹ́sìn kan.
Allahu Amina.
Ẹ sàmì fún wọn. Ẹ sàmì fún wọn.
Amina.
Mọ́sálásí náà ẹ̀yin lẹ́ẹ̀kan ìtẹ́mi mi sọnù. Sunday Igboho kọ́lọ́hún máa mú.
Kọlọ́hún máa mọ̀.
Kọ́lọ́hún máa mú ilé ọmọ mú. Lọ́kùnrin lóbìnrin tó lóhùn mú. Ọlọ́run jẹ́ sòrò sínú ayé wọn.
Sunday Igboho kọlọ́hún máa mọ̀.
Àwọn dà. Ọkọ ìyàwó
Bẹ́ẹ̀ni ká. Bàbá fi súnfàáfi abẹ́ akẹ́sọ̀ yìí. Bàbá kan.
Gbogbo ẹni tẹ́ wà ń jòkó la kí. Gbogbo àwọn honourables tó wà ní jòkó, kò sẹ́ni tá a kì í nu yín. Honourable ẹ̀sìn òkè wọ́n ti dìde àbí? Honourable Àyìndé, Honourable Abúlé Akeem Oṣù Ọládé, Sàràkí Àdínì, Ọlámíwọ̀ ọba.